Because you are God, there's nobody like you. Is to well not to sada be there exalted, be glorified forever in Jesus' name. Olùgbàlà ẹ̀ mà ṣe o. Ọba tó dá mi, ọba tó mọ̀ mi, ọba tó mọ̀ mí, ọba tí mo pè lájò tó máa ń jẹ́ lájò fún mi, tó máa ń jẹ́ nínú ilé alágbára gíga alápá jábíjábí ẹ̀kọ́ ọkọ̀ fárákì ní ẹ̀yà júdà gbòǹgbò ìdílé Jésè. Ọlọ́run, mo fìyìn fún yín, mo fògo fún yín, mo fọpẹ́ fún yín ní àárọ̀ yìí tó pé alágbára ní kò sẹ́ni tó dàbí rẹ̀ láyé àti lọ́run. Ẹ ṣé. Mo dúpẹ́ fún wákàtí yìí, mo dúpẹ́ fún ibi tí ẹ mú mi lọ, mo dúpẹ́ ibi tí ẹ mú mi dé, ibi tẹ́ sì ti mú mi, mo dúpẹ́ ibẹ̀. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lórí ọmọ tẹ́ fún mi, lórí gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá, lórí gbogbo tẹ́ ń ṣe sẹ́yìn sẹ́yìn, tẹ́ ti ṣe sẹ́yìn sẹ́yìn, fẹ́yìí tẹ́ ń ṣe lọ́wọ́ lọ́fẹ̀ẹ́ tó máa tún ṣe. Ọlọ́run, mo gbàgbọ́ nínú yín, mo sì ní ìgbàgbọ́ tó pẹ́ lẹ́ni tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè sí oníta kò lè ṣí nídìí, ó fi ìyẹ́ fòbí bẹ́ẹ̀ ni kì ó sì rẹ́. Ọlọ́run, mo dúpẹ́ pé wà pẹ̀lú mi, ẹni kí má ṣe bẹ̀rù, kí má ṣe fòyà, pé ogun náà kì í ṣe tèmi tẹ̀yìn. Ọlọ́run àlàyé ni ògbèjà kẹrù gbogbo ní ìjà, ọba mi tó máa ń wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, má sì jẹ̀bi, ọba mi tó tóbi tí ò ṣe é gbé, awo má ṣe gbé, ọba tó gbé gbogbo ayé sọ́wọ́ rẹ̀ tí ò kún síbẹ̀síbẹ̀, alágbára jùlọ tó tóbi jùlọ, ọba mi tó rí gbogbo ayé tó rí ọ̀run, ọba tó mọ inú tó mọ gbogbo ènìyàn, kábíyèsí rẹ̀ lónìí, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba o. Ọlọ́run, mo dúpẹ́ nítorí pé kò sí àyè púpọ̀ lónìí, ṣùgbọ́n ẹ ní ìpinnu rere fún ayé wa. I worship you, Lord. Glory, honor, adoration be unto your name in Jesus' name. Bàbá, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo wá síwájú rẹ lówùúrọ̀ yìí pẹ̀lú ọpẹ́ ni, ọpẹ́ ni tèmi. Mo dúpẹ́ ní mo gbọ̀nà ní kẹsà máa dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́ nítorí pé mi ò kò wo ohun tó ṣẹlẹ̀, mi ò wo ọ̀tún àti òsì àti iwájú àti ẹ̀yìn, ṣùgbọ́n mo wo olùgbàpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ ti tèmi. Mo dúpẹ́ fún yín, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi. Ẹ ti ṣe rí, ẹ ó ṣe lẹ́ẹ̀kan sí. Mo yìn ọ́ lógo fún ẹni tí mo fẹ́ gbàdúrà fún láàárọ̀ yìí náà tí ẹ sọ pé kí n ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n ṣe. Ọlọ́run, mo fi yìn fún yín, mo fọpẹ́ fún yín. Olúwa, gbọpẹ́ mi, kò gba ìmí lónìí o. Mo wá bẹ̀bẹ̀ láàárọ̀ yìí fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ tèmi náà ṣẹ̀ nínú èrò àti ìwà àti ṣe mi, ní orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, àánú ni mo fẹ́, ṣàánú fún mi, dáríjì mi, wẹ̀ mí ní àwẹ̀mọ́ ní orúkọ Jésù. Wẹ̀ àwọn ọmọ tó fún mi láwẹ̀mọ́, wẹ̀ àwọn olólùfẹ́ mi láwẹ̀mọ́ pátápátá ní orúkọ Jésù. Wá di mímú ìṣesí àti ìwà mi àti ọ̀rọ̀ mi, Olúwa, jẹ́ kó wù ọ́, kó máa dùn mọ́ ọ nínú. Má jẹ́ kí ọ̀rọ̀ mi kó rùn sí ẹ létí, má jẹ́ ó dùn ọ́ nínú. Olúwa jọ̀ọ́, Olúwa, má jẹ́ kí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, má jẹ́ ó bí ọ nínú, jẹ́ kó máa dùn mọ́ ọ létí, kó máa dùn mọ́ ọ nínú. Ìṣesí mi àti ìwà sí mi, Olúwa, jẹ́ kó máa múnú rẹ dùn. Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, yọ́nú sí mi, má bínú sí mi o. Gbogbo ohun tí ẹ ti ṣe fún mi láyé tó jẹ́ ohun rere, má jẹ́ ó bàjẹ́. Tó ti bàjẹ́, Ọlọ́run tún ṣe. Ọ̀nà tó dé, Olúwa ṣe. Ohun tí mi ò lérò sí, Olúwa, a ní Olúwa ṣe fún mi. Mo gbàdúrà láàárọ̀ yìí fún Tóyìn Ayé máa kú. Olúwa Ọlọ́run tó dá ayé àti ọ̀run, oore tó máa ń mú kí ẹ ti ṣe oore kan, èyí tó máa ń mú kí àwọn ọ̀tá, tí ó máa ń mú kí ẹ̀gàn kó dògo, Ọlọ́run jọ̀ọ́, ẹ ti ṣe oore kan fún tó mú kí ẹ̀gàn rẹ̀ lákọ̀ọ́kọ́ kó dògo. Mo tún gbàdúrà fún láàárọ̀ yìí ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn tó sì kù nínú ayé rẹ̀ pátápátá, Ọlọ́run jọ̀ọ́, onígbà tó bá mú ẹ̀gàn náà kúrò, mo gbàdúrà fúnra mi, má jò di tèmi. Ẹ̀gàn tó kù nínú ayé Tóyìn Ayé má kú, tí ayé fi ń yọ, tí àwọn èèyàn fi ń yọ, ètí lísì tiẹ̀ fi yọ, mo gbàdúrà fún lónìí, Olúwa, mú ẹ̀gàn náà kúrò. Ṣé oore tí yóò tún mú ẹ̀gàn náà kúrò, tí yóò mú ẹ̀gàn náà kó di ògo, Olúwa bá mi ṣe fún ilé rẹ̀. Bàbá, má jò ó dàrú. Ohun tí wọ́n ní kò nẹ́nẹ̀, Olúwa bá mi ṣe fún. Olúwa, sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Ọmọ tó bí, ọmọ tó fún, Olúwa bá mi wò ó, jẹ́ kó dàgbà. Ọlọ́run jọ̀ọ́, bá mi ṣàánú fún. Mo dúró nínú ìgbàgbọ́. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí bàbá, jẹ́ kó lè fi dúpẹ́, jẹ́ kó lè máa fi yàn ọ́ lógo. Ọlọ́run, mo dúpẹ́ tó pẹ́ ti gbọ́. I cover that lady with the blood of Jesus and the family. No evil shall befall you. It is well with your spirit, soul and body. Tóyìn Àyèmàkù, you will not die but live to the glory of God. Gbogbo ohun tó fi gàn láyé, Ọlọ́run yóò fi pọ́n ẹ lé láti ìsín lọ. Ọlọ́run tó sọ wọ́n di ọ̀pọ̀ ní Samaria, mo gbàdúrà fún ọ lónìí. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, bá mi ṣẹ̀gọ́ rẹ̀ dògo, kó wá mú ọ̀wọ́n kó nu ayé rẹ̀, kó mú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún wá fún un. Bó bá ṣe ń ṣàánú fún Ọlọ́run, ṣàánú fẹ́mi náà. Má jẹ́ kémi náà dẹni ilẹ̀, má jẹ́ kí n dẹni àná, má jẹ́ kí ọmọ tó àwọn ọmọ tó fún, má jẹ́ dẹni ilẹ̀, má jẹ́ dẹni àná lórúkọ Jésù. Torí èmi náà, ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ bú mi, ṣùgbọ́n èmi ò wo tí tán bú èmi, ṣùgbọ́n tí ẹni kẹ́ ń ṣe fún arábìnrin yìí ni mò ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè. Ọlọ́run jọ̀ọ́, má lò mí ní àlòpàtì, má lò mí fògo rẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ tó pẹ́ tí gbọ́, mo dúpẹ́ tó ti ṣe. Olúwa, nígbà tó wá jẹjọ́ ìkẹyìn, má jẹ́ kọ́rọ̀ yìí kó dá mi lẹ́bi, kó dá mi láre ní bẹ́ẹ̀ ni yóò sì rí ọ̀run ti sáyẹ̀nsì. Èyí tí mo wí lónìí, àbẹ́ni tó bá sọ pé mo gbàdúrà fún Tóyìn Ayé má kó má dojú ogun àti ogun kọ mí, mo gbàdúrà fún Ọlọ́run, ṣèdájọ́ wọn, ìdájọ́ tó tó àti tó yẹ, Olúwa ṣe fún wọn. Gbogbo ibi tí wọ́n bá ti rò sí èmi àtọmọ àtàwọn olólùfẹ́ mi pátápátá, gbogbo ibi náà kó jẹ́ ti àwọn tó rò, kó jẹ́ ti àwọn tó ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí o, eléyìí yóò sì ní jẹ́ àsọmọ fún mi. Ọlọ́run jọ̀ọ́ o, má fi èyí ṣòpin fún mi, má fi èyí sọ jẹ́ àsọmọ, má jẹ́ kí lè jẹ́ àsọmọ. Mo lọ́nà ayé lónìí, ire tó wà nínú ayé ni kó jẹ́ tèmi àtàwọn olólùfẹ́ mi àtàwọn tó fún mi. Gbogbo ẹni tó fẹ́ mi fẹ́ rẹ gbọ́rọ̀ Olúwa lónìí, ire ló máa jẹ́ tiyín. Ire tó ń bẹ nínú ọjọ́ tòní yóò jẹ́ tiyín. Aburú, ìbànújẹ́, ẹkún, òṣè kò ní jẹ́ tiyín, kò ní jẹ́ tèmi náà, kò ní jẹ́ tàwọn mi, kò ní jẹ́ ti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Ayọ̀ ní o, bẹ́ẹ̀ ni yóò rí ọ̀run sáyẹ̀nsì. Thank you, Father, because you answer prayer this morning. I worship you. Good morning. Kò sí àyè, ẹ ti rí mi báyìí, mo ti múra, mo ti fẹ́ gbé body mi, àpò mi, bag mi dà? This is my bag. On my way, I need to go and look for what to eat, okay? Mo fẹ́, Ọlọ́run sọ pé mi ò ní just 5 minutes kìíní yẹn mo ní ni mo kò ní. I don't want to disobey God, I want to obey him, you understand? So mo ò fẹ́ disobey Ọlọ́run. Tóyìn Ayé má kú, gbọ́rọ̀ Olúwa, Ọlọ́run yóò ṣàánú fún ọ. Ọlọ́run tó ṣàánú fún Israeli, Ọlọ́run tó ṣàánú fún Dáfídì, Ọlọ́run tó ṣàánú fún Solomoni, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó ṣàánú fún Esther. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó ṣàánú fún Jábẹ́sì, ó yí ìpín rẹ̀ padà. Ọlọ́run tó ṣàánú fún Samaria, Nígbà tí èèyàn mú bẹ́ẹ̀ ni tó tiẹ̀ tí àwọn èèyàn tiẹ̀ ti rú ọbẹ̀ pín, àwọn èèyàn gan ti ń ṣàlàyé bá ṣe máa wọ́n ṣe máa jẹra wọn. Ṣùgbọ́n Ọlọ́run wá ṣe kí ni? Ó mú ọ̀wọ́n kúrò, ó mú ọ̀pọ̀ wá, ó sọ wọ́n di ọ̀pọ̀ ní Samaria. Ọlọ́run tó dá ayé àti ọ̀run á bá mi mú ọ̀wọ́n kúrò nínú ayé rẹ̀. Ìbànújẹ́ àti ẹkún àti òṣè àti gbogbo tó ń fi gàn ọ́ láyé, Ọlọ́run yóò mú, yóò sọ gbogbo ẹ̀gàn rẹ̀, yóò sọ di ògo. Ọ̀run yóò gbé ọ̀gá. Ó ti lókìkí o, ó ní owó pẹ̀lú òkìkí rẹ̀. Ẹni tí Ọlọ́run náà tẹ́ ẹ̀ máa fi ń sọjọ́, tọ́lọ̀ máa fi ń sọjọ́ fún ẹ̀dá náà ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ọlọ́run máa bá mi fi ẹ̀mí gígùn àti àlàáfíà sọjọ́ fún ìwọ àti ìdílé rẹ àtọmọ tó bí. Ó ní mọ sàárè ọmọ náà. Gbogbo àwọn tó mọ jẹ́ ìbí ọmọ náà, wọ́n ní mọ jẹ́ ikú rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ní bó ṣe wà yẹn. Let me just tell you the truth. Many people, they may congratulate you, they may say congratulations. There is not all of them that is happy with you. We see Lizzy Anjorin, the way she did, the way she talked. It's not only her, many people like that. When you are going to a higher place, you know what? You have to cross millions of enemies, you understand? So, but the solution of the problem is that the Almighty God should make you to triumph over your enemy. You not know the bury, you not bury that your baby. And kò ní ò ní jẹ́ olójú kan, Ọlọ́run máa sọ di ọ̀pọ̀lọpọ̀ fún ẹ. So shall it be for you. I wish you well. Goodness and mercy is your portion. It shall come back to mine. Whatever you wish for other, it will come back to you. I wish you goodness and mercy today, and success and favour, elevation. The door that is shut before will be open for success ni o. That goodness also will come back to me. Bye bye for now. Mi ò ní time. Ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, tẹ́ ẹ ṣe love, tẹ́ like fún mi láàárọ̀ yìí, ẹ gbọ́dọ̀ Olúwa o. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ yín sí lọ́jọ́ tòní ní ètò kùkì ọdún ìparí. Ohun ayọ̀ náà wọ́n máa sọ sí ọ̀dẹ̀dẹ̀ yín. Ìbànújẹ́ ò ní dé bá yín. Bẹ́ẹ̀ ni yóò rí ọ̀run sáyẹ̀nsì. Bye bye for now. Love you.